Àkọlé ewì mi ni Àṣà Yorùbá Sọnù. Rìkíṣí ti délé ayé, ọjọ́ ti pẹ́, àná ti lọ kọrin kése. Òyìnbó gòkè àlọ tán, wọ́n làṣà baba ńlá wo ò jámọ́ nǹkankan. Ayé gba tápò òyìnbó tán, wọ́n kọ́lé ìgúnná ńlá. Kòkòrò tí ń jẹ̀fọ́ wá ń jàre ẹ̀fọ́ nítorí pé ìwọ̀nba léwé kó ń dára mọ́. Yíyí nílé ayé ṣe nílé ayé ń kánjú. Ibi tí ilẹ̀ adúláwọ̀ yìí lọ òkú yẹ nìkankan, ọmọ adarí wunrun alágbèrè ojú. Mo ṣe bí pé láyé Olúgbọ́n ilé ayé rojú. Bẹ́ẹ̀ sì ni láyé Àrẹ̀sà ìlú fararọ. Ọ̀làjú wọ̀lú adúláwọ̀ tán ní gbogbo kan bá porókórómọṣọ. Mo fẹ́ kí gbogbo kó wá wó wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àṣé lóòótọ́ làṣà wa ló dára jù. Ṣùgbọ́n níbo làwọn ọmọ káàárọ̀ oòjíire fáwọn ẹ̀sìn àbáláyé sínú? Ẹ jẹ́ ń bi wọ́n léèrè bóyá wọ́n lè fún mi lésì. Ògún o, Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Mo ṣe bí gbogbo òrìṣà wọn ikú dùn àfisẹ́yìn tẹ́gun aláré ń fi sọ ní ilẹ̀ adúláwọ̀. Gbogbo ọmọ Oòduà ńlé lóko àti lẹ́yìn odi. Ẹ pé àárọ̀ àtẹ̀dọ̀ ìfúnnu yín o. Nítorí pé rírò rírò báyìí lọ́bẹ̀ gbẹ̀gìrì. Bá àti ẹ̀rù àtilẹ̀ sàn á domi lásán ni. Odò tó bá ti gbàgbé orísun rẹ̀ kò ní pẹ́ gbẹ. Kẹ́ ẹ máa tẹ́tí gbọ́ mi níbikíbi tẹ́ ẹ bá wà. Tó bá kọjú sí yín kẹ́ ẹ tá, tó bá kẹ̀yìn sí yín kẹ́ ẹ tá. Ṣùgbọ́n bó kò wọ nìkan, dákun bá mi tèrò ara rẹ pa nítorí pé ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ọmọ Yorùbá ni mí o, kì í ṣe nítorí pé a bí mi sílẹ̀ Yorùbá, bí kò ṣe nítorí a bí Yorùbá sínú mi. Ẹ̀là kókó lọ́rọ̀ àní bàbá là kì í yé níyàn. Ká kíni nílànà ọmọlúwàbí ṣebí ilẹ̀ Yorùbá ló pin sí o. Ká tún wá wọ aṣọ nílànà tó bòfin Olódùmarè mu ṣebí ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire lógún wá sí. Ìrínisí ṣebí ìyẹn nìsọni lọ́jọ́. Kò síbi tó dàbí ilé lẹyẹ ń gbókúkú ń ké. Kò síbi tó dàbí ilẹ̀ adúláwọ̀ tí a gbé bí mi ní pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá. Mo ò jẹ́ fọwọ́ òsì júwe ilé bàbá tó bí mi lọ́mọ. Torí ọmọ tó bá sọ lẹ́nu sápò ìyà kọ́. Bẹ́ẹ̀ sì ni ọmọ tó bá soko nù sápò ibi kọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Àṣé ọjọ́ abákú là ń dèrè ni yóò sún wọn láàyè. Ká dúpẹ́ lọ́wọ́ Hubert Adédèjì Ògúndé, ó ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà fún ìdàgbàsókè èdè Yorùbá láyé ń bí. Yorùbá ló níjó, Yorùbá ló láṣà, Yorùbá ló lédè. Ẹ̀bàjẹ́ adákun, ẹjẹ́ àgbẹ̀ nǹkan wa lárugẹ. Lání lání lání, ohun ànílà ńlá ní àkówárá pátá ní ńlá ní itọ́. Ìran aṣẹ́gita ní ńlá ní èpo igi. Àṣé mọ̀, tó bá wá ń bi yín léèrè pé ta ló ń kéwì ní gbàgede. Èmi Adéwálé ọmọ dàda ni, ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, Ìkòyí ọmọ ẹrù ọfà. Tapótapó ẹ̀sìn ń dẹ̀rù ogun bá ní. Ogun ló burú lẹ̀ṣọ́ òdélé pé, ogun ló burú lẹ̀ṣọ́ ò péra wọn ló kọ. Ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀yùn. Àádọ́jọ lẹ̀ṣọ́ nílé igbọ́n, alápòtà bí wọn ló kó wọn rojú ogun.